Yes, ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé, most especially ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ̀ ń wò wá ní Germany àti Italy, wọ́n fi àsìkò yìí rọ̀ yín. Àwọn ọmọ tí ẹ̀ ń wò yìí, wọ́n jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí wọn kì í sọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá wọn àti ìyá wọn, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ márààrún tẹ̀ ń wò yìí, wọ́n ì sọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ṣé lè àtẹlẹ́ ni eléyìí àrí Zainab àti Hakeem, Italy ni wọ́n bí wọn sí. Delight àti Abibat, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Germany ni wọ́n bí wọn sí. Wọ́n bí ọmọ méjì sí Germany, mẹ́ta ní Germany, méjì ní Italy. Wọ́n wàá sọ ìtàn ìgbésí ayé wọn, báwo ni wọ́n ṣe dé ilẹ̀ olóoru yìí. Ooru tí mò ń sọ kìí ṣe ilẹ̀ olóoru International Tropical Agriculture o. Èsè International Institute of Tropical Agriculture, kìí ṣe táyà ITA o. Ooru tó yé mi àti yín, ooru economy, ooru security, ooru lack of infrastructural facilities, ooru ASUU strike, ooru èmi ló kàn, ooru articulate, ooru obedient, ooru tí à ń bá fà á lórílẹ̀‐èdè Nàìjíríà, ooru bàbá Buhari, ooru tí ò jẹ́ agbádùn. Bó làwọn ọmọ yìí ṣe débẹ̀? Bí mo ṣe bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìkankan nù àwọn ọmọ yóò láǹfààní àti lọ léèwé báyìí o. Àbọ̀ ti ń lọ. Ìkankan nínú àwọn ọmọ yìí, wọn ò lọ síléèwé. Bàbá wọn ń kọ́, níbo ló wà? Kí ló lé ìyá wọn àti bàbá wọn kúrò ní ìlú yẹn tí wọ́n fi bára wọn nílùú olóoru báyìí, nílẹ̀ olóoru? Kí la lè ṣe láti ràn àwọn ọmọ yìí lọ́wọ́ nítorí ọjọ́ ọ̀la wọn? Ìyá wọn ní ẹ tiẹ̀ fòun lẹ̀, gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ sábà ràn àwọn ọmọ yìí lọ́wọ́. Kódà bó ń kó ọwọ́ ló èbó, báwọn èbó gbà wọ́n, òun sábà pé ayé wọn dáa, kò ní jẹ́ wípé wọ́n ò mọ̀ ṣe bọ́ ṣe é ṣe. Bó làwọn ọmọ iṣẹ́ wá wọ Nàìjíríà, sorry, Nàìjíríà kọ́, bó làwọn ọmọ iṣẹ́ wá wọlé olóoru tí wọ́n láǹfààní àti padà síbi tó jẹ́ ibi tí wọ́n ti wá mọ́, níbi tí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń bẹ lọ́hùn kó wọ́n láǹfààní àti bímọ sí káyé ọmọ òun, kọ́mọ òun ó lè ní life? Bó wọ́n ṣe wá rápálá wọ ìlú tí ọ̀dọ́ ò ti padà ní life? Báwo náà ti rápálá wọ ìlú tí ò ti sí hope fún ọjọ́ ọ̀la? Kí la lè ṣe fún wọn? Most especially ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, àní ẹ dáwó fún wọn o. Wọn wá tọrọ owó báyìí, wọn sì wá tọrọ oúnjẹ. Honestly, they need our help, they need our help, most especially àwa tá à ń gbé ní Germany, àwa tá à ń gbé ní Italy. Ẹ jọ̀ọ́, we need to help them. They need our help seriously. Páálí wọn bẹ lọ́wọ́ wọn o, wọ́n ní evidences oríṣiríṣi nǹkan tí wọ́n nílò lọ́wọ́ o. Ṣùgbọ́n ìyá yìí máa sọ̀rọ̀ kọ́lọ̀kọ́lọ́ lọ́kàárìn tó fi dénú ọ̀ká. Ọ̀ká kì í jọkà, ẹranko tí ń jọkà lọ́ká ń jẹ. Báwo ni wọ́n ṣe rìn kọ́lọ̀kọ́lọ́ wọ Nàìjíríà tí wọ́n láǹfààní padà síbi tí àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ti ní future, tí wọ́n láǹfààní àti padà bẹ̀ mọ́? Báwo ni wọ́n ti kúrò ní ìlú tó ti jẹ́ pé education ó jẹ́ priority sí ìjọba wọn, tí wọ́n fi débi tí wọn ò ti rán àwọn ọmọ, bóyá wọ́n ní education àbí wọn ò ní? Báwo ni wọ́n ṣe kúrò ní ìlú tó jẹ́ pé ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ ṣe pàtàkì fún wọn, dé ìlú tí wọn ò ti rí tọ̀dọ́rò, táwọn ọmọ yìí wá ń suffer, tí wọ́n tún ń sọ lọ́rin, wọ́n tún sọ́bàdàn lọ́jọ́ wọn ó débí lónìí? Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní Italy, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní Germany, I am begging you, please, we need your urgent assistance on these kids. Madam, ẹ káàárọ̀, ẹ sọ̀rọ̀, ẹ ṣàlàyé. Ṣé ẹ mọ̀ pé èmi ò lè gbóhùn sókè tó ẹ̀yin? Mo lè gbóhùn sókè jù yín lọ, but gbogbo ọ̀rọ̀ yóò sojú mi. Ẹ̀yin tó sojú tó ṣẹlẹ̀ sí gangan, mo fẹ́ kẹ́ narrate ordeal yẹn, bẹ́ẹ̀ ṣe bára yín bí tẹ́ bára yìí. Àwọn tó bá dẹ̀ mọ̀gbà náà tí wọ́n bá ń gbọ́, àwọn náà máa sọ pé bó ṣe rí nìyẹn. Now, ẹ̀yin tẹ́ ń wò mí ní káàkiri àgbáyé, ó lè má jẹ́ Italy, ó lè má jẹ́ Germany, ẹ má bá mi share post yẹn, show yìí, ẹ share rẹ̀ gan tí ó fi dọ́wọ́ ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ tí wọ́n bá nínà lọ́wọ́ yẹn lọ́wọ́.
Tí wọ́n bá ṣe pé wọ́n lọ́ ràn wọ́n lọ́wọ́, o lè má rò pé wọ́n lọ́ ràn wọ́n lọ́wọ́ o, but èèyàn kan wà lórí page ẹ, èèyàn kan wà as friend ẹ, tó yẹ pé tó bá share rẹ̀, ìní yóò rí ìyá ìyá àtàwọn ọmọ yìí tí ó fi ràn wọ́n lọ́wọ́. Ìwọ náà lọ ràn wọ́n lọ́wọ́ yẹn. Madam, ẹ bá ń sọ̀rọ̀ sókè dáadáa káwọn yóò lè gbọ́ yín.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà títí lọ sí òkè òkun, ìlú Germany, Italy, France, Spain. Orúkọ mi ni Taiwo Shitu, ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà ni mí. Mo kúrò ní Nàìjíríà ní ọdún mélòó sẹ́yìn. Mo wà nílùú Libya tí mò ń ṣiṣẹ́ ajé, tọ́lọ́run ń gbọ́ àdúrà mi kó tó di pé ogun Gaddafi ṣẹlẹ̀. Sọgbà tógun Gaddafi ṣẹlẹ̀ ni Gaddafi pàṣẹ pé kí gbogbo àwa ọmọ tá à ń gbé nílùú àwọn ká máa kọjá lọ sókè òkun ní ìlú Italy. Adẹ̀dẹ̀, Ọlọ́run dẹ̀ gba ògo, láti orí omi mo fi dé ìlú Italy. Adẹ̀dẹ̀ ìlú Italy, Italy fún wa ní document wípé àwọn gbà wá láàyè láti gbé ìlú àwọn. So ìgbà tí mo dé ìlú Italy, kò ju oṣù kan tí mo dé ìlú Italy lọ́lọ́run yọ̀ǹda àkọ́bí ọmọ mi fún mi, Zainab Akínbọ̀dé. So nígbà tá a dé ìlú Italy, wọ́n fún wa níwèé. Láti Italy láti kọjá lọ sílùú Germany. Mo dẹ̀ bí àwọn ọmọ mẹ́ta sí ìlú Germany. Ìjọba Germany wọ́n gbìyànjú fún wa, wọ́n fún wa ní accommodation, wọ́n dẹ̀ fún wa ní owó, which is social fare, social fee fún àwọn ọmọ. Wọ́n fún wa nílé, à ń lọ sí school. Ṣùgbọ́n gbogbo owó tí ìjọba ń fún wa, gbogbo ẹ̀ lọ́kọ mi máa ń gbà lọ́wọ́ mi o. Tó bá ti fún wa lówó báyìí, ó máa ń nà mí, oríṣiríṣi ló ń ṣe fún mi tó jẹ́ pé mi ò ní lè sọ̀rọ̀. Ibi tó bá ní kí n jókòó sí náà ni màá jókòó sí. Tó bá ti fún wa, account ẹ̀ gan ni wọ́n ń sanwó sí o. Owó tíjọba Germany fún àwọn ọmọ mi ó pọ̀, ó tiẹ̀ tó pé kò yẹ ká kúrò níbẹ̀. Ṣùgbọ́n tá a bá ti gbọ́, wọ́n bá ti fún wa ní owó oúnjẹ àwọn ọmọ àti tiwa, ó máa gba owó yìí lọ́wọ́ mi, ó máa ṣe owó yìí báṣubàṣu. Mi ì ní mọ ọkọ tó fi ń ṣe. Tí bá dẹ̀ bí léèrè, ó máa máa nà mí ni. Àìmọye ìgbà làwọn Germany community ní Bad Mergentheim tí mò ń gbé, wọ́n fún wa nílé Bad Mergentheim. Àìmọye ìgbà míì ni wọ́n lọ́ ti dá sí ọ̀rọ̀ yẹn láti jẹ́ kí wọ́n separate wa. So nígbà tó dé àárín kan, ó decide pé ká máa padà lọ sílùú Italy, wípé tí mi ò bá ti tẹ̀lé òun lọ sí Italy, òun máa pa mí ni, òun dẹ̀ máa lọ wọ́ òkú mi, òun máa lọ wọ́ pamọ́ ni. Ó ti fi ìbẹ̀rù ìbòjò sí mi lọ́kàn torí kò sí ọmọ Nàìjíríà kankan ní àgbègbè ibi tá à ń gbé. Oríṣiríṣi ìwà ló ti wù sí mi o, nínà tó jẹ́ pé wọ́n rán ẹnu mi, oríṣiríṣi ìwà. Ọlọ́pàá ti wọnú ilé rí tí wọ́n tì mọ́lé tí màá tún bá bẹ̀bẹ̀. Nígbà tó wá ṣe léyìí, ó jí, ó ní òun fẹ́ ká máa lọ sí Italy pẹ̀lú àwọn ọmọ tó kù lọ́wọ́ mi. Mo dẹ̀ ní kí ló fẹ́ ká lọ ṣe Italy? Ó ní tí mi bá ti tẹ̀lé òun, òun máa pa mí ni, pé torí òun ti rí i pé mo ti fẹ́ jà, mo ti ní agbára, wípé nítorí agbára tí mo ní èlé òun ṣe fẹ́ ní kémi máa nìṣó Italy o. Mo dẹ̀ ló dà kó a dẹ̀ kó ẹrù wa, a lọ sí Italy. A dẹ̀ délu Italy. Italy ò ṣẹ̀ wá o, community dúró tì wá, mi ò gbọ́dọ̀ gbẹ̀ṣẹ̀. Community Italy ní Catania, wọ́n dúró tì wá, wọ́n dẹ̀ fún wa ní document, wọ́n renew document wa tó ti due, wọ́n renew ẹ̀ fún wa. Àwọn community dẹ̀ gbìyànjú, wọ́n náà wọ́n fẹ́ máa ràn wá lọ́wọ́ láti lè ṣètọ́jú àwọn ọmọ nínú àwọn ọmọ méjì, káwọn mú kan láti lè máa ràn wá lọ́wọ́. Lọ́kọ mi bá yarí, ó ní láéláé kò jọ́, ó náà fi kí kémi àtòun àtọmọ padà sí Nàìjíríà. Mo ní no, mi ò lè tẹ̀lé ẹ. Gbogbo community Italy ni wọ́n dìde sí mi o, community Catania, community Mileo, wọ́n dìde lórí ọ̀rọ̀ yìí láti lè máa lè jẹ́ pé kí Saheed Akínbọ̀dé kó dá mi padà sí Nàìjíríà, torí wọ́n rí i pé ọgbọ́n ló ń lò láti fi ba ayé ara ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ gbìyànjú, ṣùgbọ́n ó fà kékọ́rí. Lẹ́yìn tí kọ́mi Italy Catania tí wọ́n renew document fún wa, oṣù tí wọ́n renew document fún wa, lọ́kọ mi ṣàsọ pé àfi dandan ká máa bọ̀ wá sílé o. Ó ṣe di gba ṣe dèrò Nàìjíríà nìyẹn o. Gbogbo owó tí community fún wa Pé ká fi manage tá a bá dé Nàìjíríà, gbogbo ẹ̀ ló gbà lọ́wọ́ mi o. Gbogbo iṣẹ́ tí mo fi gbogbo àárọ̀ ọjọ́ ayé mi ṣe nílùú òyìnbó, kò jẹ́ kí kọ́kọ́ gbé rí o, gbogbo ẹ̀ ló bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Bó ṣe fi wálẹ̀ nìyẹn 6 months after tá a dé sí Nàìjíríà ní 2008, bó ṣe fi wálẹ̀ tó lọ sí Libya nìyẹn o. Láti ìgbà náà tó ti lọ sí Libya, kò yọjú sílé, kò pè wá. Ẹbí ẹ̀ kankan wọn ò yọjú sí wa, ẹbí ẹ̀ kankan wọn ò mọ bá ṣe ń jẹ, bá ṣe ń mu. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé tá à ń gbé, landlord ti kó gbogbo ẹrù wá síta, tí mo dẹ̀ ní ẹ̀rí àti fídíò bí landlord ṣe wá pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn kóòtù tí wọ́n rán wá, tí wọ́n kó ẹrù mi síta. Ní báyìí bí mo ṣe bá yín sọ̀rọ̀, à nílé o. Àwọn ọmọ wọn ti lọ, wọn lọ sí school. Iléèwé àwọn ọmọ ti dúró, wọn ò lágbára ti lọ school. Àti jí àti mú, kò sí agbára kankan mọ́. Torí ẹ̀ ni mo ṣe ké gbàjarè síta kí má kú ló kù báyìí o, kí àwọn ọmọ yìí kí wọ́n ní future, kí má fojú sunkún kan nínú àwọn ọmọ yìí. Ó ní pé kí gbogbo èèyàn kí wọ́n dìde, kí wọ́n ràn mí lọ́wọ́, kí àwọn ọmọ yìí, kí ọjọ́ iwájú wọn kó lè dára. Ilé tí mo gbé, landlord ti kẹ́rù mi síta láti kóòtù àtàwọn ọlọ́pàá ni wọ́n dẹrù mi síta. Kò síṣẹ́, kò sí kankan mọ́, kò sówó, kò sí kankan mọ́. Ẹbí ẹ̀ kankan mi ò mọ ọ̀dọ̀ wọn o, ẹbí ẹ̀ kankan ò yọjú sí wa o. Ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, mo pe ìkan nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí mo mọ̀, torí wọ́n sá, wọn ò yọjú. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà ní London, mo ti pè wọ́n, wọ́n dá sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò sẹ́ni kankan tó yọjú. Ẹbí ẹ̀ kankan wọn ò pè nídè yìí kí wọ́n béèrè pé níbo lèmi àtàwọn ọmọ ń sùn. Bí mo ṣe wá sí ọ̀dọ̀ Alhaji Hamzat Oríyọmí nìyẹn o, wípé àwọn nìkan náà ló lè gbà mí nínú wàhálà tí mo kóra mi sí pẹ̀lú àṣìgbè ọkùnrin tí mo lọ tẹ̀lé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé rí ni ẹgbọ́n yẹn o, fún àyè tí ń sunkún, onímọ̀ sunkún. Tí ò bá ro ti ara rẹ̀, yóò ro ti ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀. Wọ́n fẹ́ bi léèrè àwọn kankan. Ìgbà wo lẹ gbọ́ látọ̀dọ̀ ọkọ yín tó lọ sí Libya, tó kó yín lẹ̀ Nàìjíríà tó padà sí Libya? Ìgbà wo lẹ gbọ́ látọ̀dọ̀ ẹ̀ last?
Láti ìgbà tí ó ti lọ, ó pè wá ní ọdún 2 sẹ́yìn. Láìsí ẹ̀yọ ọdún 2 yẹn, ìgbọ́ kankan pọ̀. Ó change gbogbo sim, ó change gbogbo SIM card ẹ̀, Facebook, everything. Nígbà tó di last year, àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tó wà ní ìlú Ní ìlú òyìnbó, ní Germany, tó jẹ́ gbogbo wa jọ wà papọ̀ ni, wọ́n fún mi ládvice pé kí n lọ sọ́dọ̀ John Osagie, God Sent Foundation.
Libya.
Àyíkú mo ṣe fídíò yẹn náà, fídíò yẹn káàkiri gbogbo àwọn ìtàlólórí, even àwọn ẹlòmíì tí wọ́n mọ̀ mí tí wọ́n ní contact mi mọ́, láti through fídíò yẹn ni wọ́n ti contact Facebook mi, tí many people dẹ̀ sọ pé àwọn sorry fún nǹkan tó ṣẹlẹ̀ sí mi, pé ìgbà táwọn ti mọ ọkùnrin yẹn làwọn ti mọ pé èèyàn burúkú ni, ṣùgbọ́n èmi ò mọ̀. So látìgbà náà kò pè wá o. Ó ti change gbogbo SIM ẹ̀, line ẹ̀, gbogbo ẹ̀ ló ti change. Mi ò gbọ́ anything pa ẹ̀ mọ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà ní London, ọ̀rẹ́ ẹ̀ kan dìde lórí ọ̀rọ̀ yìí of recent gan. Ìyẹn ti sọ ìyẹn, mo fún yẹn ní Facebook tó ń lò. Ó dà pé òun àti yẹn padà contact lórí Messenger. Ó ní wọn gbọ́dọ̀ fún òun, fún mi ní contact òun. Àwọn yẹn ní òkè kí n send gbogbo bill tí àwọn ọmọ máa nídìí, gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ mi. Gbogbo yẹn ní kí n send ẹ̀ sóhun lórí Facebook yẹn, ọ̀rẹ́ tó wà ní London. Mo fẹ́ fi àsìkò yìí fi orúkọ bo ọ̀rẹ́ yẹn láṣìírí torí èèyàn ńlá ni and is a very responsible man. Mo fẹ́ mi ìfẹ́ dárúkọ ẹ̀ torí ó ti bẹ̀ mí nígbà tí mo fẹ́ wá síbi. Ó lóun ò lè sọ pé kí n má wá. Ó ní sí tó bá ti máa mú positive something jáde. Ó nítorí òun ti gbìyànjú gbogbo agbára òun. Kódà ó ní kí n jọ pé òun ò fẹ́ kí ọ̀rẹ́ aláàjì ní contact òun, pé òun ò kí n jọ òun nítorí ó ti gbìyànjú, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú ọ̀rẹ́ yìí kò ṣe, kò wọ́n respond. Títí kan ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ kan wà lẹ́kọ̀ọ́, Esther ló ń pe orúkọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn. Gbogbo wọn, nígbà tí wọ́n kẹ́rù mi síta, ọ̀rẹ́ tó wà London yìí tún pé Esther yẹn, ìyẹn ẹ̀gbọ́n ni tí mo bímọ fún. Dèní wọn béèrè pé mo là ń sùn o. Ilé ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi, hairdresser, ibẹ̀ là ń sùn, tí proof wà lọ́wọ́ mi.
Màá sì ṣó fídíò ibi tá à ń sùn. Wọn aláàjì inú ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi yádrẹ́sà yẹn la máa ń sùn. Tílẹ̀ bá ti mọ́, tó bá ti kù gẹ̀rẹ́gẹ̀rẹ́ kó ṣí ṣọ́ọ̀bù, a máa dìde, a sáré clean up ara wa láti lè jẹ́ kí.
Irú ṣọ́ọ̀bù yẹn lẹ sùn dì sí? Irú ṣọ́ọ̀bù lẹ sùn dì sí? Àtàyè àti àwọn ọmọ dáadáa yìí. Ah. It's alright. It's alright, madam. Àwọn document wo ló wà lọ́wọ́ yín?
Leave the phone. This is the pictures of my kids. Yeah. Bring down. Leave it.
Ọmọ yín dàbí?
This is the Yes.
Ṣé ni? Nígbà tí ẹ ṣe bí nìyẹn. Oh my God.
Àwọn eléyìí nígbà tí wọ́n lọ sí school.
School wọn lélẹ̀?
Yes, ní Germany.
Ní Germany.
Bẹ́ẹ̀ni sir.
Níbo lélẹ̀?
Ìgbà tí eléyìí strong tó sì kọ́ tọ́jú ẹ̀ tán.
Ní Germany àbí Italy?
Bẹ́ẹ̀ni, ní Germany. Wọ́n ní insurance health care.
Ọmọ ìwé ló fàyè báyìí?
This
This one, wọn nìyí. Ìwé lélẹ̀? Lélẹ̀. Ṣé school wọn náà lélẹ̀?
Bẹ́ẹ̀ni, kindergarten.
Ṣé school náà lélẹ̀?
Bẹ́ẹ̀ni sir. Èmi nìyẹn nígbà ẹni tí.
Ẹ̀yin dà?
Èmi nìyẹn.
Ẹ̀yin dà?
Èmi ni ẹni tí mo bímọ fún mi lè.
Ọkọ yín tó sálọ yẹn ni?
Bẹ́ẹ̀ni sir.
Ṣẹ́rí àwọn ọkọ wọn ló dánrí yẹn, bàbá àwọn ọmọ yìí ló dánrí yẹn, àwọn ni wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn. Ẹ ti rí wọn, obìnrin yìí ló dá yín mọ̀ wọn o. Kò lè dá yín mọ̀ mọ́ o. This is terrible. Wọ́n ń béèrè àwọn document tẹ́ ẹ ní tẹ́ lè fi travel tó wà lọ́wọ́ àwọn ọmọ yìí.
Àwọn ìwé document permission.
Àwọn permission ẹ, àwọn ìwé wo làwọn ọmọ yìí ní?
Permission di soggiorno ní Italy.
Permission Di soggiorno ní Italy.
Soggiorno.
Èyí lẹ́mọ̀ tẹ́ ń pè é soggiorno nígbà tí àwọn ní.
Yes.
Ẹ̀yin tẹ́ ń wà ń bẹ̀, ẹ ti mọ̀ bó ṣe rí o. Àwọn document yẹn ní o tó fẹ́ kó wéèsì ka Nàìjíríà o, àwọn ọmọ yẹn ní o. Ẹ́ ṣé ìwé ìgbélú náà pè bẹ́ẹ̀?
Ẹ permission láti gbà yín láàyè pé ẹ lè stay nínú ìlú Italy.
Ok, permission láti gbà wọ́n láàyè pé wọ́n lè stay nínú ìlú. Ìlú ọmọ bí wọ́n ṣe ṣe lọ́hùn, gbogbo àwọn márààrún ni wọ́n ní ìwé yẹn lọ́wọ́. Ẹ̀yin lélẹ́yìn. Ah, Ọlọ́run.
Lẹ́nìyẹn béèrè.
Ẹ́?
Sọ́jọ́ náà yẹn náà lẹ́nìyẹn béèrè.
Wọ́n ní sọ́jọ́ náà yẹn náà ni ẹni tó ń wò pé wọ́n
Àwọn tí wọ́n fi ṣe re-entry visa ni.
Ẹ ní permission sọ́jọ́ náà, wọ́n náà ní wọ́n béèrè. Owó tún ni àwọn passport tìlú wo ni?
Ti Nàìjíríà yìí.
Nigerian passport. Ṣé kò tí expire ṣá?
Kò tí expire, mo ṣẹ̀ṣẹ̀ ní last Birth certificate àwọn ọmọ náà.
Ẹsẹ̀ sí last year ni. Gbogbo ẹ̀ wà ń bẹ. Hospital wo náà bí wọ́n sí?
Eléyìí wọ́n bí sí Cartaginori Hospital.
Cartaginori Hospital ní Germany, ní Italy.
Eléyìí Santo Bambino.
Santo Bambino níbo?
Ní Italy.
Italy. Eléyìí kọ́?
Caritas Hospital.
Ẹ́?
Caritas Hospital.
Caritas Hospital ní Germany.
Bẹ́ẹ̀.
Eléyìí?
Caritas Hospital.
Caritas Hospital ní Germany.
Caritas Hospital.
Caritas Hospital ní Germany. Tó àwọn document wọn wà ń bí o, ó wà ń bí o. Tí ẹ bá fẹ́ bá wa ràn wọ́n lọ́wọ́, wọn bá towó wá. Ẹnikẹ́ni tí
Wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀.
Tọ́jú rẹ̀.
Dáadáa létà.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o. Òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Wọ́n nílò owó. Ṣọ́ọ̀pù ni wọ́n ń sùn báyìí, hairdresser shop. Àwọn ọmọ márààrún, wọ́n bí méjì sí Italy, wọ́n bí márùn sí Germany, mẹ́ta sí Germany. Ọkọ wọn tàn wọ́n àti bàbá wọn tàn wọ́n wá Nàìjíríà, ó sì kó wọn dálẹ̀, ó sì sá lọ sí Libya, kò sì wẹ́yìn wọn wò mọ́. Inú ṣọ́ọ̀pù ni wọ́n ń sùn báyìí, Ìbàfò àbí Mòwe ní Ṣàngó Ọ̀tà ẹ́ The bẹ́ẹ̀sì.
The bells.
Inú ṣọ́ọ̀bù ni wọ́n ń sùn báyìí, wọ́n rí lé tí wọ́n mọ̀ sùn. Lẹ́yìn wọn bá ràn wọ́n lọ́wọ́, kó tiẹ̀ ràn wọ́n lọ́wọ́ palẹ́ tí wọ́n mọ̀ gbé, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ètò jáde tí wọ́n bá wà ní pé àwọn ọmọ yìí fẹ́ padà sí ìlú yẹn, wọ́n fẹ́ padà sí Italy àbí Germany, kí wọ́n lè ní ẹ̀kọ́, kí wọ́n lè ní ọ̀la. Obìnrin wà frustrated débi pé ó ní pé èbó ọba gbà wọ́n lọ́hùn, kí wọ́n gbà wọ́n, bí wọ́n bá gbà wọ́n, kí wọ́n gbà wọ́n, kẹ́sà lè ní life. Bàbá wọn tó kó wọn wá látọ̀hún kò yọjú mọ́, ó ti dà wọ́n lẹ̀, kò sì béèrè ìyàwó àtàwọn ọmọ mọ́. Ó ní àwọn family ẹ̀ ti try, ó ti block wọn, ó ti change number ẹ̀, wọn reach ẹ̀ mọ́. Ó ti open another Facebook, ó ti block ètò ń lò tẹ́lẹ̀. Ìrànlọ́wọ́ wo ni mo wá ló ní lọ́wọ́ ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní Italy àti Germany? Ó fẹ́ padà pẹ̀lú àwọn ọmọ yìí. Ó ti wá dé, ó ti dé embassy, wọ́n ti yẹ gbogbo òwe àwọn ọmọ ìwò, wọ́n ní wọ́n qualify, ṣùgbọ́n bo ni wọ́n dé sí? Kò sí bí wọ́n dé sí, wọ́n deny wọn visa. Tani pé bo wọ́n dé sí Ìbàdàn ni? Ah, nígbà tí pèsè yàrá ìyáálé ti pèsè ẹ̀ fún wọn. Abẹ́fẹ́ àmọ́ gbé bá kẹ̀kẹ́ mọ́tò ṣọ́ọ̀bù mọ́ òní ọgbà ní fún yín kílà òní tó sú o. Níbo ni wọ́n dé sí ní Italy ní ọ̀jẹ̀ kan fún wọn visa? Ibo ni wọ́n dé sí yẹn ní ọ̀já àwọn ọmọ ẹ̀rọ tí ì ní future báyìí, ní ọ̀já àwọn ọmọ ẹ̀rọ tí ì ní life báyìí. Adẹ̀fẹ̀ kan ní life. Ta ló lè ràn wá lọ́wọ́? Ta ló lè ràn wá lọ́wọ́ nínú èyí tẹ́ wà ń bẹ̀? Ilé tí wọ́n dé sí, accommodation ní problem wọn. Ìyá ìyá lọ máa ṣiṣẹ́, àwọn ọmọ ọmọ kàwé. Ẹ dákun torí Ọlọ́run. Wọ́n ní kẹ́ ẹ sọ tẹ́ ẹ fẹ́. Wọ́n ti sọ, wọ́n ní tó wù mí mọ́ sọ, wọ́n ní ẹ sọ tẹ́ ẹ fẹ́. Bóyá tí ò possible mò ń béèrè, wọ́n ní ẹ sọ tẹ́ ẹ fẹ́.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun àti nílé lóko nílẹ̀ Nàìjíríà, ohun tí mo fẹ́ ni pé kẹ́ ràn mí lọ́wọ́ kí àwọn ọmọ mi tiẹ̀ lè padà. Bó jẹ́ ìlú Germany àti ìlú Italy, kò síbi tí mi lè wọlé sí. Pàápàá jùlọ mo tiẹ̀ fẹ́ràn ìlú Germany, even ní Italy wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n kò ságbára kankan mọ́ lọ́wọ́ wọn ni. Community Germany, wọn ò ní kí n má wọlé wá o. Gbogbo ìgbà ni wọ́n ń bá mi sọ̀rọ̀ o, wípé kí n wá organisation nínú Nàìjíríà ń bí, wípé organisation tó lè ràn mí lọ́wọ́ láti wọlé padà, ó yẹ kí n lè rí nínú Nàìjíríà ń bí.
Organisation yẹn, kí ló máa ṣe?
Pé láti lè ràn mí lọ́wọ́, pé tí n bá ti wọlé wá, mo mọ ibi tí mo máa dé sí.
Èyí tẹ́ ẹ wà ń bẹ̀, ó yé yín dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pè wá.
Ẹ jọ̀ọ́, láti lè kó àwọn ọmọ mi padà.
Nọ́mbà. Ẹ jọ̀ọ́, dírẹ̀dà.
Mi ní kọ́ má take àwọn òyìnbó tó bá fẹ́ take àwọn ọmọ rẹ̀ láti lè jẹ́ kán take àwọn dépò pé kémi náà lè ní fọkànbalẹ̀.
Pé MJ wá fún mi lọ́dà pé dírẹ̀ ti jáde. Ṣé dírẹ̀ wà round?
Ara mi ò pé mọ́ bíi tìgbà kan, gbogbo ẹ̀yà ara mi ti weak. Mo dẹ̀ ti ní heart problem tẹ́lẹ̀ pẹ̀lú kidney problem ní Germany, tó jẹ́ oore ọ̀fẹ́ ni mo ṣáà fi ń wà dàkókò yé. Ẹjọ́, ẹjọ́, mi ìfẹ́ kẹ́mi mi kó bọ́ sínú Nàìjíríà ń bí. Àwọn ọmọ mi ò rẹ́ni kankan fojú jọ ní Nàìjíríà ń bí. Ẹjọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo fi ọtí tóbi Ọlọ́run bẹ̀ yín láti lè jẹ́ káwọn ọmọ mi kó padà sílùú Europe níbi tá a ti bí wọn, ọkàn wọn náà lè balẹ̀, kán lè ní future. Mo bẹ̀bẹ̀ ní o, gbogbo ọmọ Nàìjíríà lókè òkun, nílé lóko, nílùú Nàìjíríà ń bí, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ojú ò ní tì mí.
Ẹnikẹ́ni tí
Wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Kí ló kẹ́yìn tẹ̀ lọ́kọ yín wá ń gbà náà nígbà tí o kò ní lẹ́kọ̀ọ́ ní kankan tí kò yín bọ̀ ń bí?
Ah, Lájì, mo mọ̀ pójú lásán kọ́ o, torí mo rí ìṣípayá o. Nígbà tó ní ká máa lọ, Italy ti renew document fún wa. Wọ́n dẹ̀ rí i pé gbogbo wàhálà tó ń fún mi, stress yẹn pọ̀. Wọ́n làwọn fẹ́ take care méjì nínú àwọn ọmọ yẹn. Mo dẹ̀ wò pé kò sí nǹkan tó burú ń bẹ̀. Èmi tára mi ti weak, wọ́n máa take care wọn, ṣebí kọ́ máa wá máa wò mí ni, èmi náà dé lọ máa wò wọ́n, máa máa ráyè ṣiṣẹ́, máa tiẹ̀ ráyè ní time fúnra mi. Ló bá ní rárá, òun ò gbà, òun ò gbà. Ló bá ní dandan àfi ká máa bọ̀ ńlé. Ọjọ́ tó ní ká máa bọ̀ ńlé, ó kù some months tá a máa kúrò Nàìjíríà ni mo lálàá wípé ọ̀tá mi dé Nàìjíríà, ọ̀tá mi kó bàtà sọ́wọ́, ó fẹsẹ̀ rí pẹ̀lú ọmọ. Mo wá lálàyé wípé èmi àti ẹ̀ ń lọ adébì kan tí wọ́n ń ta tó ń ṣe ìnáwó. Ó wá ní kí n lọ bẹ̀, kí n lọ tọrọ oúnjẹ. Mo wá ní no, mi lọ bẹ̀ lọ tọrọ oúnjẹ. Ó wá ní tèmi ò bá ti gbà kémi lọ tọrọ oúnjẹ, kó ní kálukú lọ lu ẹ̀. Mo kàn rí pé lójú àlá yẹn ó gbọ̀tọ̀, èmi náà gbọ̀tọ̀. Mo dẹ̀ lálàá yẹn léra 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 léra. Mo dẹ̀ pé mo ní ìṣípayá tí mo rí lélẹ̀. Ó ní kémi má worry. Meanwhile, ó communicate pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ kọ̀ọ̀kan, mi ò mọ̀. Even kí lẹ́yìn ọdún 2.
Ẹ̀ṣẹ̀ wo lẹ rò pé ẹ̀ṣẹ̀ tó fi fẹ́ ba ti ń jẹ́ tọmọtọmọ?
Bí ti bá tiẹ̀ ṣe á pè mí pé mo ṣẹ̀wọ̀n, màá dẹ̀ bẹ̀ pé kó má bínú. Mi kì í ṣe obìnrin tó lápọn. N tó bá ní òun fẹ́ náà ni wọ́n bá fún òun ló ń decide. Tó bá fún wa lówó, òun ló máa decide bá ṣe máa náwó. Mi ò ń bá du ẹnì kankan. Tó bá ní kí n jókòó bẹ́ẹ̀ náà mo jókòó sí. Tó bá ní òun fẹ́ lọ ra ọkàn, kò jẹ́ kí n bọ́ síta gan. Àìmọye àwọn ọ̀rẹ́ tí mo ní ní Germany, ní Italy, kò jẹ́ kí n lọ́rẹ̀ẹ́. Ó lé gbogbo wọn lára mi ni. I have a lot of friends. Ó lé gbogbo wọn lára mi. Kò jẹ́ kí n lọ́rẹ̀ẹ́, kò jẹ́ kí n lẹ́nì kankan. Mi ì lálábàárò, mi ò lẹ́ni tí mò ń fọ̀rọ̀ lọ. Wọ́n possible tó bá jẹ́ pé mo fi ọ̀rọ̀ mi lọ àwọn èèyàn, kí n ráwọn tó máa dìde pé láíláí àwọn ò lè gbà kí n tẹ̀lé. Ṣùgbọ́n mi ì láláfọ̀rọ̀ lọ, mi ò dẹ̀ ní ìyá, mi ò ní bàbá mọ́ tí mo lè fọ̀rọ̀ mi lọ. Ṣùgbọ́n nítorí pé ó rí pé mi ò lẹ́bí, mi ò lára, ló ṣe take advantages mi. Àní lọ́wọ́lọ́wọ́ yìí mo rí pé mo kẹ́kọ̀ọ́ nínú àṣìṣe mi. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ àwọn ọmọ Nàìjíríà, ìwọ̀nba orí ọ̀fẹ́ tó kù tí mo ní, kí wọ́n jọ kí wọ́n fi ràn mí lọ́wọ́. Mo bẹ̀bẹ̀ ni, kẹ́mi mi má ara mi ti.
Ẹnikẹ́ni tí
wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀.
A ti pin nọ́mbà kan síbi comment tẹ́ ń wò yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ obìnrin yìí, tọ́lọ́run bá rán, tọ́lọ́run fọwọ́ tọ́lẹ̀mí lórí ọ̀rọ̀ obìnrin yìí bí àti àwọn ọmọ ẹ̀, bí wọ́n ṣe padà tí wọ́n kúrò nílẹ̀ olóoru, tọ́rọ̀ tí wọ́n náà gbọ́, tí wọ́n padà síbi tí wọ́n belong sí, tí wọ́n bí wọn sí gangan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nọ́mbà yẹn ni ká ẹ pè. Nọ́mbà yẹn ni 07053360344, 07053360344, 07053360344. Nọ́mbà yẹn ni ká ẹ pè láti ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ìbámu o, ẹnì fẹ́ ràn wá lọ́wọ́ lórí kó tiẹ̀ tó kúrò Nàìjíríà gan, káwọn ọmọ yìí kọ́mọ̀ jẹ́ pé òtútù yóò dì sí gbáyà wọn pẹ̀lú bí wọ́n ṣe ń sun ìta gbangba òun náà pẹ̀lú health status ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún wa lórí àwọn family, nọ́mbà yẹn ni ká ẹ pè: 07053360344. Nọ́mbà yẹn nìyẹn. Ẹnikẹ́ni tí
wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Wọ́n ní love karma ti dé bọ́kọ ẹ̀ ní Libya, pé tí èèyàn bá rọ́pò ẹ̀ ní Libya lónìí, èèyàn bá sunkún, èèyàn ó tún máa dáwó oúnjẹ fóun náà ní ibi tó wà ní Libya lónìí. Ẹjẹ́ á fi tiẹ̀ yẹn lẹ̀, ẹjẹ́ á ràn àwọn ọmọ yìí lọ́wọ́ àtàwọn obìnrin àtobìnrin yìí. Ọlọ́run ràn wá náà lọ́wọ́. Ilé tí ọmọ gbé, ibi tí ó dé sí ní Libya àti ó dé sí ní Italy àbí Germany, òun ló kù tí wọn ò fi fún ní visa. Tó bá jẹ́ pé ibi tí ó dé sí ti wà lónìí, tó bá ló di embassy, wọ́n á sèfà àwọn ọmọ yìí, wọ́n á fún ní visa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o.
Thank you for watching. If you're new to this channel, Consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.